TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjẹba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì ta ṣe bẹ́ẹ̀ ta fìdí kalẹ̀, ta jẹ́ ọ̀kan gbòógì tá bá ń sọ̀rọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ wa. Ìkànnì wo ni mò ń perí rẹ̀? BGI TV náà ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Níbi ni a ti máa fún yín láwọn ètò lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn ètò tó mọ́gbọ́n dání, tó ṣeé ṣe, tó jẹ́ wípé ẹ̀yin gan ẹ máa kan sára sí wa látàrí bí a ṣe mú àwọn ètò wa sí etí gbọ̀nyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo, a ti dé gẹ́gẹ́ bí ìṣe wa láàárọ̀ òní sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí a ti dé láti máa fún yín láwọn ìròyìn. Ẹ ti mọ̀ pé lábala lábala máa ń dẹrù ètò lórí Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́, á fún yín ní àwọn kókó tí ń tinú ìwé ìròyìn ilẹ̀ wa jáde ká tó lọ sí agbo ìròyìn eré ìdárayá. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́nìí ni kò ní dọ̀la. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà ni màmá gbé ń tàbàyè ṣàlàyé lábala ti látòrí pápá BGI TV, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Bóyá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá ẹsẹ̀ kùkú ká tó máa lọ sí ilẹ̀ òkèèrè. Kí n tó gbàgbé, torí ìgbàgbé olóògùn ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ òní, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan. Bákan náà, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo, àyè sílẹ̀ fún ìpolówó ọjà o ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire àná o, nígbẹ̀yìngbẹ̀yìn ẹ padà jáwé olúborí. Bákan náà, oríṣiríṣi ìròyìn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ilé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nípa ti ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà, Lobi Stars ni wọ́n ti padà sí òkè téńté lórí tábìlì ìdíje orílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Premier Football League, nígbà tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayelsa United lánàá ọjọ́ Ajé pẹ̀lú àmì ayò 2-1. Eléyìí ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù yìí tí wọ́n wá láti ìlú Makurdi ni wọ́n ti padà sí ipò kíní lórí tábìlì ìdíje NPFL ti orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú 13 point, yẹn àmì 13, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méje tí wọ́n ti gbá sẹ́yìn. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó ṣe gbòógì tó wáyé lánàá òun níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n wá láti ìlú Èkó, Sporting Lagos, tí wọ́n ti na ẹni tó ti fi gbà kan rí gba àmì ẹ̀yẹ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, Kano Pillars, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Eléyìí ló tún jẹ́ ọ̀kan gbòógì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà lánàá. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, Lobi Stars wọ́n ti padà sí òkè téńté. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Jẹ́ ká lọ síbi tí ó kàn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigeria Football Federation, NFF, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fi ọwọ́ òsì júwe ilé fún àwọn adarí ayò, rẹfúrí 12 lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí pé wọ́n kọ̀ láti ṣojúṣe wọn dé ojú àmì. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde, ìgbésẹ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá tí ń ṣe ọjọ́ Ajé, wípé àwọn adarí ayò 14 yìí ni àwọn ti sọ pé kí wọ́n lọ rọ́kúnlé lásìkò yìí nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí gbogbo àwọn ohun tí wọ́n ṣe, èyí tí wọ́n fi irúfẹ́ ìyà ẹ̀ṣẹ̀ yìí, ìjìyà ẹ̀ṣẹ̀ yìí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ NFF bí wọ́n ṣe ṣe pé kí ni wọ́n fi ọwọ́ sí Júwèlé fún àwọn adarí ayò, referee 12 láti orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ẹsẹ̀ kókó orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká gba agbo ti bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lágbo ti àwọn obìnrin. Ẹ jẹ́ ká gbàbẹ̀ wọlé níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àná òde yìí ní àṣekágbá ìdíje ẹlẹ́yin bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré WTA Finals tí ó wáyé, níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré Iga Swiatek níbi tó ti jáwé olúborí nígbà tó na Jessica Pegula pẹ̀lú àmì ayò 6-1, 6-0 ní ìpele àṣekágbá. Pẹ̀lú gbogbo eléyìí, wọ́n wá sọ ọ́ di mímọ̀ wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé owó tó tó mílíọ̀nù 9 dọ́là ní agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré arábìnrin yìí Iga Swiatek yóò máa gbà gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tó mú ipò kíní níbi ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn èyí tí ó wáyé lánàá. Bákan náà, wọ́n sọ di mímọ̀ pé Swiatek yìí ni yóò máa padà sí ipò kíní lórí tábìlì ìgbéléwọ̀n àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí bó ṣe jáwé olúborí, àti wípé ìgbà kẹfà rèé tí agbábọ́ọ̀lù obìnrin yìí, ìyẹn Iga Swiatek, yóò máa gba ife ẹ̀yẹ nínú ọdún yìí ní gbogbo ibi ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tó ti láǹfààní láti kópa. Ẹ má gbàgbé o, gbogbo àwọn tó kópa níbi ìdíje WTP yìí ni wọ́n máa mú owó lọlé, ṣùgbọ́n èyí tá a mọ̀ ní pé Iga Swiatek, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ $9 million ni yóò máa mú lọlé. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lágbo ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ẹ jẹ́ ká lọ ságbo ti ẹ̀ṣẹ́ kíkàn. Deontay Wilder, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó dàbí ẹni tó ń kọ́ Deontay Wilder láti mọ ọwọ́ ẹ̀ṣẹ́ sọ síwájú sọ sẹ́yìn, ìyẹn trainer, ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Malik Scott, ló ti ní ìgbàgbọ́ pé Anthony Joshua yóò na Tyson Fury àti Francis Ngannou tí wọ́n bá pàdé. Ó ṣe ní agbo ti àwọn oníjà ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn, ìyẹn tó bá pàdé nìyẹn. Ó sọ ilé ìdí mímọ̀ níbàámu ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà tó wáyé láàrin Fury àti Ngannou, ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti lo ọgbọ́n àgbà fún arákùnrin yìí tó wá láti orílẹ̀-èdè Cameroon, tí wọ́n fi gbé àṣeyọrí ìjà yẹn náà fún Tyson Fury. Ṣùgbọ́n òun ló jẹ́ kí arákùnrin yìí sọ̀rọ̀ di mímọ̀ pé ẹ wò ó, ìjà tẹ́ ẹ̀ ń wò yẹn, ó ti lọ́wọ́ kan ejò nínú, ó ṣapá kan jàmọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ mi pé tí Anthony Joshua tó bá ṣe bẹ́ẹ̀ tó bá kojú àwọn méjèèjì, ó máa ṣe kí ni, ó máa bọ ojú wọn jẹ́. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Alex Ferguson ó ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù, ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pé ẹ ní sùúrù, ọ̀pọ̀ sùúrù lẹ máa ní o, ẹ má lọ fi wàdùwàdù, kẹ má lọ fi ọwọ́ òsì júwèlé fún Erik ten Hag látàrí bó ṣe ń ṣe bákan bákan lásìkò yìí, kò fún yín láwọn àṣeyọrí tẹ fẹ́, ṣùgbọ́n ẹ ní sùúrù. Gẹ́gẹ́ bí Alex Ferguson, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún Manchester United, gẹ́gẹ́ bó ti ṣe fi àròkọ ọ̀rọ̀ àmọ̀ràn ránṣẹ́ sí ìgbìmọ̀ ìṣàkóso Manchester United lórí ọ̀rọ̀ àti ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé láti lé Erik ten Hag kúrò ńbẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá náà ni o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé England ni wọn yóò máa gba àlejò orílẹ̀-èdè Brazil àti Belgium ní pápá ìṣeré Wembley tó máa di oṣù kẹta ọdún tó ń bọ̀ ní ìpalẹ̀mọ́ wọn fún ìdíje Euro 2024 tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France lọ́dún tó ń bọ̀? Gbogbo eléyìí ni wọ́n fi léde gẹ́gẹ́ bí ìgbáradì wọn fún ìdíje náà láti rí pé àwọn ṣe dáadáa. Ẹ má gbàgbé, ẹ kọ déètì ọjọ́ náà sílẹ̀. Wọ́n ti fi déètì sí àwọn ọjọ́ yìí, ṣùgbọ́n wọ́n ti dájú pé oṣù kẹta ọdún tó ń bọ̀ ní orílẹ̀-èdè England yóò máa gba àlejò orílẹ̀-èdè Brazil àti Belgium. Ó ṣẹlẹ̀ o. Ẹ mọ̀ pé ìdíje máa wáyé lónìí, ìdíje ti UEFA Champions League. Manchester United wọ́n á kópa lónìí, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n á kópa lónìí, ṣùgbọ́n gbogbo ìbẹ̀rù pé Erling Haaland kò ní ṣe bẹ́ẹ̀, kò ní kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ UEFA Champions League fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester City ní gbogbo ẹ̀, ó ti ṣe kíni, ó ti lọ sódò, ó ti lọ mọ̀mí báyìí látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé gbogbo ìbẹ̀rù yìí kò sí mọ́ o, ní pé Erling Haaland ó ti padà sí ìgbáradì, pápá ìgbáradì láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester City ní alẹ́ òní tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú. Luis Diaz, ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù tí àwọn ajínigbé tí wọ́n jí bàbá rẹ̀ àti ìyá rẹ̀, tí wọ́n ti fi ìyá rẹ̀ sílẹ̀, ó kú bàbá rẹ̀ báyìí. Ṣùgbọ́n ìròyìn kan ló ti wá jẹyọ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, ó dà pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ń dá ìgbésẹ̀ òmìnira bàbá rẹ̀ ni wọ́n ń dá dúró látàrí pé wọn ẹ̀kọ́ ò tí ṣojú mímu bí wọ́n ṣe fẹ́ gbé ọ̀rọ̀ òmìnira bàbá yẹn, bí wọ́n ṣe fẹ́ gbé ọ̀rọ̀ rẹ̀, bí wọ́n ṣe fẹ́ gbà. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí, wọ́n ní àwọn ẹ̀ṣọ́ ààbò ni wọ́n ń dá òmìnira bàbá náà dúró nípa àwọn ajínigbé yìí, àwọn náà kí ni wọ́n jẹ́?
Tí wọ́n lè yọ̀ǹda bàbá yìí tí àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò bá ti ṣetán láti finá mọ́ wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Nípa ti àwọn ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èmi ìgbàgbé yín, ikú gbàgbé yín, àrùn gbàgbé yín, ẹ kú oríire àná nígbà tẹ́ jáwé olúborí tẹ́ ná ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham lẹ́yìn tí wọ́n gba red card méjì. Ẹ jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1. Ẹ kú oríire. Jackson ó ṣe bíi Jackson lánàá nígbà tó gbé àmì ayò oníbẹ̀ta tí ó gbà wọlé. Akọ́nimọ̀ọ́gbà wọn sọ̀rọ̀, ó gbóríyìn fún gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn agbábọ́ọ̀lù rẹ̀ bí wọ́n ṣe jáwé olúborí lánàá. Ẹ jẹ́ ká máa fi gígùn lápá abẹ̀yẹn àwọn ìròyìn tá a láǹfààní láti mẹ́nubà lórí abala tiẹ̀ látòrí pápá BGI TV láwọn àmúwáṣẹ́ tìgbọ̀nyín nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Títí dìgbà mìíràn tá a tún láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lábala látòrí pápá BGI TV. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ ní. Títí dìgbà mìíràn, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tá a bá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ òní, ojúmọ́ ire, ojúmọ́ ayọ̀ náà ni ó mọ̀ wá láàárọ̀ òní yìí. Èyí tá a jí lónìí yìí, ìjí ayọ̀, ìjí ìdùnnú òun náà ni. Ẹ bá ṣe ti ń bá wa tẹ̀lé ètò wa bọ̀ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní yìí, a kì í bẹ̀ ní a kì í bí ẹ ṣe ti wà lórí pápá láàárọ̀ yìí. Ẹ mọ̀ pé bí èèyàn bá ti ṣeré lórí pápá tí adarí ayò tó bá ti fún fèrè tí kì í ṣe lẹ́ẹ̀kan tó tó bí ẹ̀mẹ́ta pópópó, ó túmọ̀ sí pé bóyá eré ti parí lórí pápá náà nìyẹn, kéèyàn náà wá sinmi. Bẹ́ẹ̀ ṣe wá ń sinmi yẹn, ẹ̀já bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn òròyìn eléyìí tí a máa máa yànnà náà fún yín tó jáde lójúmọ́ lẹ́wà títí òní yìí nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ nílẹ̀ wa láàárọ̀ òní yìí. Ó yá, ẹ jẹ́ n máa gbé yín tí fò lọ sí apá bẹ̀. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ tèmi, oyè nẹ́kan lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara akẹni mi màjẹ́ méjì, ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ láàárọ̀ ní ẹ jẹ́ sáré kọ́kọ́ yànnàná àwọn kókó eléyìí tó ṣe nínú ìròyìn yìí láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyún arákùnrin Peter Obi, òun náà máa ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ eléyìí tí wọ́n ṣe ní oṣù tó kọjá lórí ọ̀rọ̀ wípé ẹni tó jẹ́ kó wà lórí àléfà àtẹni tí ò jẹ́ kó sí lórí àléfà. Nínú ìwé ìròyìn Punch yẹn náà bákan náà, ilé ẹjọ́ àti àjọ EFCC wọ́n máa tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà o, bí ilé ẹjọ́ ṣe kọ̀ láti gbé Godwin Emefiele wá, bí àjọ EFCC bí wọ́n ṣe kọ̀ láti gbé Emefiele wá sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe pàṣẹ rẹ̀ fún wọn ní àná òde òní. Òun náà ni agbẹjọ́rò Emefiele bẹ̀rẹ̀ sí ní ti gbé bẹ́nu wípé ó jẹ́ kí wọ́n ti ṣe kí ni o, kí wọ́n yọ̀ǹda Emefiele. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, wọ́n máa tún ti ké gbàǹjarè o, wọ́n ti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn. Àwọn wo ló gba ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn? Àjọ tó ń rí sí ètò ìdánimọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wọ́n ti sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, etí yín mélòó? Bẹ́ẹ̀ bá máa gba àmì ìdánimọ̀ NIN, ọ̀fẹ́ ni o, kéèyàn kankan kó máa gba owó mọ́ lọ́wọ́ yín o. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́nà ní Sátidé Àbámẹ́ta èyí tó ń bọ̀ lọ́nà yìí, gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n bá fẹ́ hùwà lábe láti ti ọwọ́ ọmọ wọn ń bá sọ ò, nítorí pé àwọn ọlọ́pàá ṣetán àti fìyà jẹ ẹnikẹ́ni tí ó bá tẹ ojú òfin mọ́lẹ̀.
Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ọmọ àti tìkábẹ́nu látàrí ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ sí tí wọ́n fi gba àwọn ọmọ orílẹ̀-èdè wọn lámọ̀ràn tí wọ́n wà lórílẹ̀-èdè yìí pé kí wọ́n yàgò fún àwọn kankan. Ìjọba àpapọ̀ ti sọ wípé àwọn nǹkan yìí yóò ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard yẹn, kí n tó kúrò níbẹ̀, òun náà ni àwọn ẹjẹ́ ń wá sí ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Òun ni àwọn ará agbègbè kan tí wọ́n pè ní Ìkọ̀tún ló bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn ọmọ gànfẹ́, àwọn ọ̀daràn alọ́nilọ́wọ́gbà, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú lọ́sàn-án gangan báyìí. Òun náà ni wọ́n máa ń jà wọ́n lólè o ní agbègbè Ìkọ̀tún náà nílùú Èkó. Àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì náà la máa mú wa ẹ̀ta yìí bá gbà wá. Kódà àmú ìròyìn wá fún yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tí lẹ́yìn ìgbà tí wọ́n dìbò tán ní ìpínlẹ̀ Kánò, orí ọ̀rọ̀ tó ṣe pẹ̀lú awuyewuye àbájáde ètò ìdìbò lórí ọ̀rọ̀ gómìnà àti aṣòfin kan eléyìí tí wọ́n ń gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ lọ́tún àti lọ́sìn. Àmọ́ àmúrò ìwá fún yín ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì. Ẹ wá débi tẹ́ máa ṣe àgbẹ̀ ọ̀lẹ́ náà ni iṣẹ́ táwa náà yàn láàyò náà lélẹ́yìí. Òun náà ni wọ́n sọ yín sọ pé iṣẹ́ mi ni òwò mi nígbà tí ó pé mi mo dàálẹ̀, mo gba gada lọ́wọ́ alágàdá, mo gba sèrèsèrè lọ́wọ́ sèrèsèrè. Ẹ jẹ́ kí mi náà tẹ̀síwájú nínú ìwé ìròyìn Punch èyí tí mo máa fi ṣíde láàárọ̀ níyì. Ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn Peter Obi, ẹ mọ̀ wípé òun náà ni ò tí ì fèsì o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò ìdájọ́ eléyìí tí wọ́n fi ṣe ètò ìdájọ́ kò kárí àlùwàlá lẹ́yìn awuyewuye àbájáde èsì ìdìbò èyí tó ń wáyé lẹ́yìn ìgbà tí wọ́n dìbò ní oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí, tí àjọ INEC tí ì sì kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtìgbà náà ni wọ́n ti ń gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́. Kódà wọ́n gbé lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn débi wọ́n fi wá gbé dé ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Supreme Court, ní ọjọ́ 26 oṣù kẹwàá ọdún 2023. Òun náà ni ètò ìdájọ́ gbogbogbò ló wáyé tí wọ́n sì kéde wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ló jáwé olúborí o gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Peter Obi lọ́jọ́ ajé Monday ọ̀hún, òun náà ló wá pe àpéjọpọ̀ àwọn akọ̀ròyìn láti bá wọn sọ̀rọ̀, láti fi èròǹgbà rẹ̀ wọn lórí ọ̀rọ̀ náà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó bà òun nínú jẹ́ púpọ̀ púpọ̀, wípé kódà òun ò lérò wípé ilé ẹjọ́ lè ṣe irú nǹkan báyìí. Kí wá ní ilé ẹjọ́ ṣe gangan? Ó sọ wípé pẹ̀lú gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ nìṣó eléyìí tí wọ́n gbé wá sí ilé ẹjọ́, òun náà ni ilé ẹjọ́ gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n tẹ̀ wó bẹ̀, débi wípé wọ́n jẹ́ kí ètò òṣèlú kó fẹ́ dabarú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, wípé oríṣiríṣi àwọn ẹ̀rí máa jẹ́ nìṣó tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa òun náà ni àwọn gbé kalẹ̀ láti lè fi sọ wípé kódà wọ́n tọwọ́ bọ ètò ìdìbò yìí ni o, wípé àjọ INEC gan fúnra rẹ̀ wípé àwọn náà mọ̀ wípé àwọn tọwọ́ bọ̀ ni o, tí wọ́n sì já àwọn lólè ẹ̀tọ́ nǹkan tó jẹ́ kó jẹ́ tiwọn, wípé ilé ẹjọ́ náà ó wá gbé gbogbo nǹkan ọ̀hún, wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní kódà gbogbo àwọn ohun tó bá òfin mu eléyìí tí àwọn sọ wípé gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe sọ̀rí, ilé ẹjọ́ gíga orílẹ̀-èdè Nàìjíríà yìí níṣe ni wọ́n wọ́ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá níbo ni káwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ètò òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìbò gangan nìkan fojú sí o nígbà tí irú nǹkan báyìí tó ti ń ṣẹlẹ̀. Àmọ́ o, bó ṣe máa ṣẹlẹ̀ òun náà nìyẹn, ṣùgbọ́n ó bà òun nínú jẹ́ púpọ̀ púpọ̀ wípé ibo là á gbójú sí gan, wípé ètò ìdájọ́ ìyẹn wá ń rí báyìí lórílẹ̀‐èdè yìí, ibo gangan ló wá fẹ́ dára ibẹ̀ gangan. Òun náà ni ọ̀rọ̀ tí Peter Obi tó sọ ní ọjọ́ ajé Monday àná nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Lára ìròyìn tó jáde láàárọ̀ níyìí òun ni nínú ìwé ìròyìn Punch náà bákan náà, òun náà ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, ìyẹn CBN, Godwin Emefiele, àti àjọ tó ń gbógun ti ṣíṣòwò olúkúmọkùmọ EFCC pẹ̀lú ilé ẹjọ́ ilé tó wà ilé ẹjọ́ gíga tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí òun náà ló ń tẹsẹ̀ bọ̀ ṣòkòtò kan náà o, ẹsẹ̀ ṣòkòtò yé ẹsẹ̀ nìkan ni yóò sì máa wá gbà. Ibo lọ̀rọ̀ máa padà wá já sí o? Àjọ EFCC òun náà ni wọ́n máa kọ̀ lọ́jọ́ ajé Monday láti gbé Emefiele Wá sí ilé ẹjọ́ o, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti pa á láṣẹ fún wọn. Tá ò bá gbàgbé, lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá, òun náà ní ilé ẹjọ́ gíga tó jókòó sílùú Àbújá lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ló pàṣẹ fún àjọ náà láti yọ̀ǹda Emefiele láì ṣe pé wọ́n gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ tàbí kó lọ mú onídùúró kan wá pé tàbí kí wọ́n gbé wá o sí ilé ẹjọ́ nígbà tó bá máa fi di ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ yìí o. Ilé ẹjọ́ náà ni wọ́n wá ń retí wọn títí lánàá tí wọ́n máa fi rí wọn o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò Emefiele ló wá ti nàka lébù sí EFCC. Agbẹjọ́rò rẹ̀ Matthew Buka, òun ló sọ pé EFCC báyìí òun ni wọ́n ketí ikún o, nígbà tí wọ́n kangi mọ́yàn létí. Òun náà ni EFCC òun ni ó ketí ikún sí ọ̀rọ̀ náà o. Gẹ́gẹ́ bí ó ti ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní Emefiele ó ti lo ọjọ́ 49 nínú àtìmọ́lé o, eléyìí tí ó wà yé tó sì wà ní àkóló wọn tó ti ń jẹ́jọ́ ní gbogbo ìgbà. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC, ìyẹn ọ̀gbẹ́ni Farouk Abdullahi, ló wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ bí i kì í máa ṣe pé wọ́n dédé gé Àṣàkẹ́ wa létí lọ o, kì í ṣe bẹ́ẹ̀ rárá o. Ìdí tó fà á rèé o, àwọn mọ̀ọ́mọ̀ má gbé Emefiele wá o. Àwọn nǹkan kan eléyìí tí ó dé ọwọ́ wa gẹ́gẹ́ bí àṣẹ yẹn, ó má sì nílò àwọn ohun tó jẹ́ kó kún inú rẹ̀ kí wọ́n máa fi kún àṣẹ yìí tá a fi lè mọ̀ wípé lóòótọ́ àti lódodo àṣẹ yìí dúró, ó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa o. Ẹni tó wá jẹ́ adájọ́ ilé tó wà lórí ọ̀rọ̀ náà, adájọ́ Olúṣẹ́gun Adéníyè, òun ló ti wá sún ìgbẹ́jọ́ òun lọ sí ọjọ́ 8 oṣù tá a wà nínú rẹ̀ yìí, èèyàn ọjọ́ 8, ọjọ́rú Wednesday ọ̀la yìí tá a wà nínú rẹ̀, ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ ló ti wá ń pàṣẹ fún àjọ EFCC láti rí pé wọ́n gbé Emefiele wá tàbí kí wọ́n yọ̀ǹda rẹ̀ kó máa lọ ní àlàáfíà láì gbà kankan ní ọwọ́ rẹ̀, láì gbé sórí òdiwọ̀n kankan, kí wọ́n gbé Emefiele lẹ̀ o tàbí kí wọ́n gbé wá sí ilé ẹjọ́ ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ tí ń ṣe ọ̀la. Ìyẹn jẹ́ ibi tí ọ̀rọ̀ gbé dúró sí lórí ọ̀rọ̀ Emefiele. Ó yá, lórí ọ̀rọ̀ ìdánimọ̀, àjọ tó ń rí sí ètò ìdánimọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa láti gba àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lámọ̀ràn láti yàgò fún gbogbo bí àwọn èèyàn ṣe wọ́n bí wọ́n ṣe ń gba owó lọ́wọ́ wọn láti lè bá wọn ṣe òǹkà ìdánimọ̀ NIN ní àwọn ọ́fíìsì wọn. Ẹni tó jẹ́ adelé adarí àgbà fún àjọ náà, èèyàn arábìnrin Àbísóyè Kúkà Odùṣọ̀tẹ̀, òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde èyí tó fi léde ní ọjọ́ ajé Monday nílùú Àbújá. Ibẹ̀ náà ló ti ń sọ wípé ó wá sí etí ìgbọ̀n wọn, kódà ó jẹ́ káwọn èèyàn kó di mímọ̀ fáwọn pé púpọ̀ nínú àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gba owó tùlùtùlù lọ́wọ́ àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí látàrí wípé àwọn ò bá wọn ṣe nọ́mbà ìdánimọ̀ NIN wọn. Níbẹ̀ náà ni ó ti wá ń gba gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lámọ̀ràn pé ẹ yàgò fún gbogbo irú ìwà pálapàla báyìí nítorí pé kò ṣeun tó wá látinú àjọ náà. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ náà, Odùṣọ̀tẹ̀, òun ló ń ṣe ìkìlọ̀ yìí o. Bẹ́ẹ̀ náà ló ń ṣèlérí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ṣetán láti lè máa gbé iṣẹ́ wọn jáde bó ti tó àti bó ti yẹ, kódà láti lè máa rí wípé oníkálukú òun ló ní àmì ìdánimọ̀ rẹ̀ bó ti tó àti bó ti yẹ lọ́nà tó rọrùn tí kì í ṣe ọ̀nà tí ó le. Odùṣọ̀tẹ̀ fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹnikẹ́ni ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ bá kófìrí wípé àwọn èèyàn wọ́n ń gba owó lórí wípé wọ́n fẹ́ fún yín ní àmì ìdánimọ̀ tàbí wọ́n fẹ́ bá ń ṣe àmì ìdánimọ̀, wípé ẹ rí wípé ẹ fi ẹjọ́ wọn sùn ibi tó bá jẹ́ kẹ́ ẹ fi ẹjọ́ wọn sùn, kódà ẹ lè mú ẹjọ́ wọn lọ sí àgọ́ ọlọ́pàá. Ìyẹn jẹ́ ọ̀rọ̀ tó wáyé nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Òun náà ni ìròyìn ló ti jẹyọ jáde. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ yìí, eléyìí tá à ń wò ní ọ̀kan yìí, gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ọlọ́pàá yanyan gbogbo ìràwọ̀, Olùkáyọ̀dé Ẹgbẹ́tókun, òun ló máa ti ṣèkìlọ̀ gidigidi gan wípé kó ní kálukú wọn kí wọ́n lọ tọwọ́ ọmọ wọn bá ṣọ, bí wọ́n bá kọ̀ láti tọwọ́ ọmọ wọn bá ṣọ, wípé ẹni tó bá ta fèlèfèlè wípé kélé àgbè o, bẹ́ẹ̀ ṣinṣin bá fò ọwọ́ àyàn. Òun ló ṣèkìlọ̀ yìí ní Yẹ̀nẹ́gùà ní ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀yìn lánàá yìí, nígbà tó ń ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Dóyè Dìrì. Ẹgbẹ́tókun sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá ni wọ́n ti dúró lóní wámúwámú àti.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù láti pawọ́pọ̀ láti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa àti lè rí wípé ètò ìdìbò náà ó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ láìsí wàhálà, láìsí kọlù kọ̀ọ̀kọ̀kọ̀ nínú rẹ̀. Ọ̀gá ọlọ́pàá yìí òun náà ló tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ní ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Bayelsa àti ìpínlẹ̀ Imo, wípé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí làwọn ti ṣetán láti pawọ́pọ̀ ṣiṣẹ́ papọ̀ láti lè rí wípé ètò ààbò tó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ó péye ní ọjọ́ 11 oṣù tá a wà nínú ẹ̀yìn Sátidé Àbámẹ́ta yìí, láti lè rí wípé ètò ìdìbò ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ láì ní kọlù nǹkan ọ̀kọ̀ọ̀kan nínú. Kódà lẹ́yìn ìgbà tí wọ́n bá dìbò tán, kò ní sí pé wọ́n lọ sí ilé ẹjọ́ kankan. Ẹ mọ̀ wípé bí onílé bí ò bá tó lè rẹ̀ dáadáa, ó ṣeé ṣe ò kí àwọn àlejò kí wọ́n máa sá fún onírúurú onílé bẹ̀ tàbí kí wọ́n máa gbìyànjú láti máa fi ọgbọ̀ngbọ́n gbà á lámọ̀ràn. Eléyìí ló máa lọ ní ìbámu pẹ̀lú ìròyìn tí mo fẹ́ kà yìí o. Tá ò bá gbàgbé, ní ọjọ́ 3 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ọ̀sẹ̀ tó kọjá, òun náà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ló máa gba àwọn èèyàn wọn, àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe ibùgbé, wípé kí wọ́n mọ irú okòwò eléyìí tí wọ́n máa máa ṣe lórílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ láti lè máa ṣe ìdáàbòbò ara wọn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí lọ́mọ àwa ti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ yìí pé àbá irú àmọ̀ràn tẹ́ ẹ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí, òun náà ni ó ṣe ṣe kó fún orílẹ̀-èdè Nàìjíríà sórí sínú ìlà ìlò àti kó ṣe àkóbá fún ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí o, kó ju steering rẹ̀ sí ọwọ́ èèyàn, kó jẹ́ pé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kó máa mú kó máa jó àjò rẹ̀yìn. Òun náà ni orílẹ̀-èdè ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ ọ̀rọ̀ yìí jẹ́ yọ jáde ní àná òde òní yìí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìkànsíra pẹ̀lú ìṣíníníyè orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammed Idris, òun ló sọ pé irú àmọ̀ràn báyìí kò máa bójúmu fún irú ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, pẹ̀lú bí orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe ń gbìyànjú àti lè rí wípé ètò ààbò ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè yìí. Òun náà wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà wá gba irú àwọn ọmọ orílẹ̀-èdè wọn nírú àmọ̀ràn yìí. Ó ní àkọ́kọ́ bẹ̀ ni wípé àwọn orílẹ̀-èdè míì wọ́n máa fà sẹ́yìn láti wá ṣe ìdókòwò. Ká sì má gbàgbé wípé ààrẹ orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló ti ń gbìyànjú láti lè ṣe àwọn àgbègbè eléyìí tí yóò bu wọn ojú rí fún àwọn òǹdókòwò lókè òkun láti lè wá dókòwò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Òun náà ló ti wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé irú ìgbésẹ̀ yìí, irú ọ̀rọ̀ báyìí, irú àmọ̀ràn báyìí, àkóbá ńláńlá ló máa ṣe fún ọrọ̀ ajé orílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn tí wọ́n fẹ́ wá ṣe àbẹ̀wò sórílẹ̀‐èdè yìí kọ́ wípé wọn mà nílé wa o. Pẹ̀lú gbogbo ẹ̀ náà làwa náà dẹ̀ sí ń gbìyànjú láti lè máa tẹ̀ sọ̀wọ́ wájú. Eléyìí jẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ti ká àbámọ̀ bẹ̀nu lórí ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé irú ọ̀rọ̀ yìí ó lè mú ìfàsẹ́yìn àti àjórẹ̀yìn bá ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Àwọn agbègbè kan nílùú Èkó tí wọ́n pè ní Ìkọ̀tún, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ̀jẹ̀ ń gbè yín débẹ̀ gan. Agbègbè kan tí wọ́n pè ní Governor Road, eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ ní Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n dákun dábọ̀ o, ẹ gbà wá lọ́wọ́ àwọn agbéwìrì o, àwọn alọ́kólóhùn kígbe, àwọn amúrọ̀bà eléyìí tó jẹ́ pé wọn ò tún wá fòru ṣiṣẹ́ mọ́, ọ̀sán ganríganrí báyìí òun náà ni wọ́n fi ń ṣiṣẹ́ o. Àwọn tí wọ́n jẹ́ olùgbé àgbègbè yìí, òun náà ni wọ́n kígbe yìí o látàrí àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ lóní lemọ́lemọ́ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, eléyìí tó sì ti mú kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí kó lọ sí i, kódà àwọn dúkìá míì ó ti lọ sí o. Nígbà tí wọ́n sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ kan òun náà ló ṣẹlẹ̀ ní òpópónà Governor Road yìí ní ibùdó kan tí wọ́n pè ní Lanre bus stop àti odò ẹran, ẹ̀hún náà ni wọ́n sọ pé àwọn ìṣẹ̀lẹ̀ ló ti ń ṣẹlẹ̀ ní Lemọ́lemọ́. Kódà wọ́n ní White House bus stop, pé ibẹ̀ náà òun náà ni ó ń ṣẹlẹ̀ dáadáa. Wọ́n ní pàápàá jùlọ púpọ̀ nínú àwọn ọ̀daràn yìí, òun náà ni wọ́n máa ń gbójú wo àwọn tí wọ́n ń ṣe okòwò POS, òun ni wọ́n máa ń ya lọ bá o, àti àwọn tí wọ́n wa ọ̀kadà, pàápàá jùlọ àwọn tí wọ́n ń ta aṣọ bùtíìkì àti àwọn tí wọ́n ń ta ọtí ẹlẹ́rìndòdò wáìnì, ipe àwọn yìí òun ni wọ́n máa ya lò lọ́sàn-án gangan báyìí. Táwọn onítọ̀hún tí wọ́n bá wà ní ilé ìtajà wọn, wọ́n á ti lérò pé owó ń bẹ lọ́wọ́ wọn. Ẹni bá máa ṣe POS á ṣáà máa náwó ní ìkáwọ́ rẹ̀, wọ́n á máa ya lò. Wọ́n ní ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, ẹni tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ṣojú rẹ̀, òun náà ló ń ṣàlàyé o ìpè ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ tí ó tún fa irú àwọn nǹkan burúkú báyìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, níbi kan bíi aago 4 ìrọ̀lẹ́, eléyìí tí wọ́n fi kọlù àwọn èèyàn kan àti àwọn èèyàn tí wọ́n rìn ní òpópónà ní ibẹ̀, òun ni wọ́n kọlù. Wọ́n wá sọ pé àwọn afurasí táwọn sábà máa furasí ni pé gbogbo àwọn èèyàn tí wọ́n rìn ní ojú òpópó yìí ni pé kódà púpọ̀ nù wọn, wọn ò níṣẹ́, wọn kàn mọ́ lọ, wọ́n mọ̀ bọ̀ ni o. Ibẹ̀ náà lọ ti wá ké gbàǹjarè sí ẹ̀ka ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó láti dákun dábọ̀ kí wọ́n tètè gbà wọ́n ní ọwọ́ wọn o. Ẹ jẹ́ mú ròyìn lóní belenja kó tó di pé mo pe àlejò mi wọlé tí wọ́n máa bá wa yànnàná ìròyìn lè ti àmúwá ní àárọ̀ nìyí. Àkọ́kọ́ bẹ̀ ni pé ilé ẹjọ́ ti fẹsẹ̀ múlẹ̀ pé ó ti mú ìdájọ́ kan lélẹ̀ lórí ètò ìdájọ́ kòtẹ́milọ́rùn tí gómìnà ìpínlẹ̀ Kano Abba Yusuf eléyìí tí ó gbé lọ sí ilé ẹjọ́ o, tí wọ́n sọ pé kí wọ́n yọ kúrò ní ipò tí ó wà o. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn eléyìí tó jókòó sílùú Àbújá, òun náà ni ó ti tún ìgbẹ́jọ́ òun náà ló ti tún ṣe o. Bákan náà, òun náà ni ilé ẹjọ́ òun náà ló ti sọ wípé ní ìpínlẹ̀ Kano náà, ẹni tó jẹ́ aṣòfin tó ń ṣojú apá ibìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Musa Iliyasu, tí wọ́n sọ pé òun ni wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú APC, tó sì wọlé dípò Yusuf Umar Datti nínú ẹgbẹ́ òṣèlú NNPP ní agbègbè Kura àti Madobi pẹ̀lú Garun Malam ní ìpínlẹ̀ Kano náà. Òun ni wọ́n sọ wípé tó báyìí o, ẹni tó wá láti inú ẹgbẹ́ òṣèlú APC òun kọ́ ló wọlé o, ẹni tó wá láti inú ẹgbẹ́ òṣèlú NNPP òun náà ni ó wọlé. Ìyẹn jẹ́ jíjáwọ̀ lórí ní ìpínlẹ̀ Kano lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ kòtẹ́milọ́rùn èyí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, a máa gbàlejò àti wọn máa bá wa yànnà náà rè láàárọ̀ ní.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀ àti náà lejò nínú ilé agodo láàárọ̀ òní tí wọ́n tún máa bá wa gbìyànjú àti pẹ̀kẹ́lù àwọn ìròyìn eléyìí tó jẹ́ gbòógì tí ànáfààní láti rí yọ láàárọ̀ ní ìyé ẹ bá nǹkan wọn ará ilé àlejò wa.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Orúkọ tèmi náà ni Ọlálékan Ìgè. Mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. Ọjọ́ òní á san wá síre o.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè. Ẹ arákùnrin Ọlálékan Ìgè, ìròyìn méjì kan gbòógì ni mo fẹ́ kẹ́ jẹ́ kí a bójú wò láàárọ̀ òní, ká sì bójú wò dáadáa, ká wo ipa eléyìí tí ó lè mú bá orílẹ̀-èdè Nàìjíríà, ká wo ipa tó lè mú bá ọrọ̀ ajé orílẹ̀-èdè, ká wo ipa tó lè mú bá àwọn tí wọ́n wà lókè, ohun tó lè mú bá wọn. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ Emefiele.
Emefiele ti lò 149 days nínú pé wọ́n tì í mọ́lé lẹ́yìn ìgbà tí ó bọ́ kúrò lọ́wọ́ àtìmọ́lé DSS. Òun náà ni àwọn EFCC ni wọ́n tún náwó gánni rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá. Ilé ẹjọ́ wá pàṣẹ fún EFCC pé kí wọ́n gbé Emefiele, kí wọ́n gbé wá sílé ẹjọ́ ní ọjọ́ Monday àná yìí. Tí wọ́n bá kọ̀ láti gbé wá sílé ẹjọ́, kí wọ́n dá sílẹ̀ láì sọ wípé bóyá wọ́n fẹ́ gbé sórí ìgbèǹdéke kankan, bóyá kó lọ mú ní ìdúró kan tàbí kí wọ́n gba bí kó má gbé sórí ìgbèǹdéke kankan. Àmọ́ àjọ EFCC wọ́n kọ̀ láti gbé Emefiele sílẹ̀, wọ́n sì kọ̀ láti gbé wá sílé ẹjọ́. Àwọn awuyewuye kan náà tún wá ń lọ wípé Emefiele nìkan ṣo kọ́ ni wọ́n tún sì máa gbé o, wípé àwọn tí wọ́n máa gbé wọ́n máa pọ̀. Kódà lára àwọn awuyewuye kan, àwọn kan tún sì nàka àlébù sí ààrẹ àná wípé èèyàn ò ní fún kàkàkí, kàkàkí ò ní fúnra ẹ̀ tí èèyàn ò bá fún kàkàkí. Kí lẹ rí sí ìròyìn yìí?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáyé. Ní òye tèmi, tá a bá ní ká wo ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, a rí wípé àwọn ìjọba àpapọ̀, ó yẹ kí wọ́n mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Níwọ̀nba ìgbà tíjọba àpapọ̀ bá ti fún àjọ EFCC ní agbára, tí wọ́n ti ró wọn lágbára wípé nípa ọ̀rọ̀ ètò ìdájọ́, ẹni tí wọ́n bá ti fẹ̀sùn kàn tí wọ́n gbé, ó ṣe pàtàkì pé kí wọ́n jẹ́ kí wọ́n yànnàná ẹjọ́ yẹn, kí wọ́n rí òpin ẹjọ́ yẹn kó tó di wípé bóyá ilé ẹjọ́ á sọ wípé bóyá ẹni báyìí o, a fẹ́ dá a sílẹ̀. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ wípé ìgbìmọ̀ EFCC wọ́n tún ti rí àwọn ẹ̀sùn míì tó fi jẹ́ wípé wọ́n kọ̀ láti gbé Emefiele, láti fílẹ̀ pé kó máa lọ. Torí wípé tá a bá ní ká wo Emefiele, ipò tó dìmú lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìjọba tó lọ, ipò ẹlẹgẹ́ ni. Kódà àwọn ìgbésẹ̀ kan wà tán gbéńgbà náà tó ṣe wípé ó pa orílẹ̀‐èdè Nàìjíríà lára lọ́pọ̀lọpọ̀. Léyìí tó túmọ̀ sí wípé ẹjọ́ tí àjọ EFCC ń bá Emefiele fà kì í ṣe ẹjọ́ tó ṣe pé a gbọ́dọ̀ fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú. Ní ìsìn, ìjọba tó wà lórí àlééfà, wọ́n nílò owó láti tún orílẹ̀-èdè yìí ṣe. Ṣé báwọn kan ni wọ́n kówó náà? Àti pé mi gan fọwọ́ bẹ́ẹ̀ ni, àti pé mi gan fọwọ́ sí i. Ṣé ẹ rí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyànjú tèmi ó kàn gbà wọ́n ni wípé kí wọ́n má fi ọ̀rọ̀ yìí ṣègbè sí apá kan. Gbogbo ẹni tó bá yẹ kí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí, kódà bó bá ṣe wípé ó yẹ kí wọ́n pe ààrẹ àná kán wá jẹ́jọ́, torí páwọn ṣáà ní ààrẹ lákòókò ìgbà tí Emefiele wà ní, kí wọ́n pe gbogbo wọn kọ́rọ̀ ilé níyànjú.
lórí ẹ̀ Ẹ jẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ yín. Ìgbésẹ̀ tí Emefiele gbé rú àsìkò yẹn, tí kò bá ní ọwọ́ ààrẹ nínú, ẹjọ́ ṣó lè gbé?
Ẹ ṣe rí, lọ́pọ̀ gbà nígbà míì wà tó ṣe wípé tí a bá yànyàn sípò, ààrẹ nígbàgbọ́ wípé ẹni yìí kátó, ó mọ ohun tó yẹ kó ṣe, ó mọ ohun tó yẹ kó ṣe, ó mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé nínú ipò tá a fi sí i. Torí ẹ̀, kì í ṣe pé gbogbo àwọn àbá tí wọ́n ń dáńgbà náà ni ààrẹ lè mọ kojú bọ̀. Àwọn nǹkan míì wà tó ṣeé ṣe kó ṣe pé wọ́n ṣe lẹ́yìn ààrẹ tí ààrẹ àná ò mọ̀ sí, tó wá di pé wá bu wọ́n lọ́wọ́ báyìí.
pa ẹ̀, Ààrẹ sì wò pé òun ni aláṣẹ apábẹ̀, bàbá fúnni lẹ́ran àjòkùn ẹlẹ̀ náà ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ní í ṣe pé irú nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí, orí ọ̀rọ̀ Emefiele yìí, àkóbá wọlé rí pé lè ṣé kò ní jẹ́ wípé ibi tó jẹ́ kí àwọn ètò ìdájọ́ tàbí àwọn tó jẹ́ aṣojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n gbájúmọ́, ṣó máa fún wọn láyè àti gbájúmọ́ báyìí?
Ṣé ẹ rí
Àkóbá wọlé ẹ̀ rí pé nǹkan yìí lè ṣe?
Ṣé ẹ rí, tó bá ṣe wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ó lọ bó ṣe yẹ kó lọ, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí kò lè jẹ́ tánàdì fún àtìmọ́ fún wa ní ètò ìjọba rere. Ìdí ni pé tá a bá wo ìpín ìlú orílẹ̀-èdè Amẹ́ríkà fún bí àpẹẹrẹ, ẹ rí wípé àwọn àjọ agbẹjọ́rò, they are independent. Tá a bá tún wá wo tàwọn ìjọba náà, àwọn executive arm, they are independent. So lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó ń mójútó ètò ìdájọ́, kí wọ́n máa ṣiṣẹ́ títí wọn lọ.
ọ̀tọ̀ ni
Kò nílò pé wóyá ẹ̀ fún bí àpẹẹrẹ ń sìn, ṣé ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó yẹ pé wọ́n ń pariwo nínú ìròyìn pé à wọ́n tún ti gbé Emefiele o, wọ́n ti ṣe eléyìí o, wọ́n ti ṣe tọ̀hún? Distraction ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ohun tá à ń wò náà nìyẹn.
Torí pé ńgbà tí kòkòrò ń jẹ légbò, kò sẹ́ni tó rí i.
Èèyàn bá wá
Ìgbà tégbò wá ń jẹ
àwọn máa pàpàpà.
òun láriwo wá jáde. Àti wípé ká mọ̀mọ́ fi ọ̀rọ̀ ètò ìdájọ́, ká mọ̀mọ́ fi ti ẹlẹ́yàmẹ̀yà ṣe tá a bá fẹ́ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí náà pẹ̀lú ọ̀rọ̀ tí Peter Obi tó sọ ní àná òde nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́, apábi tí ó padà hàn sí òun lórí ọ̀rọ̀ tí wọ́n fi gbé ìdájọ́ kalẹ̀ ní ọjọ́ 26 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ wá mú wá tí a máa fi ṣìkejì èèyàn náà láàárọ̀ òní yìí, lọ́sẹ̀ tó kọjá, lọ́jọ́bọ̀ Thursday tó kọjá, orílẹ̀-èdè Amẹ́ríkà, rárá, ọjọ́ 3 oṣù kọkànlá tá a wà nínú rẹ̀ yìí, bẹ́ẹ̀ pé ọjọ́ Ẹtì ni, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n gba àwọn ọmọ orílẹ̀-èdè wọn lámọ̀ràn tí ń bẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé kọ́ mọ irú okòwò tí wọ́n ṣe nítorí ètò ààbò tí kò dára lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Kódà wọ́n sọ wípé àwọn tí wọ́n ń ṣe okòwò ká máa ní ilé ìtura, pé kọ́ mọ ohun tí wọ́n bá máa ṣe, àwọn tó bá máa lọ sórílẹ̀-èdè wa, kí wọ́n rò ó dáadáa kó tó di pé wọ́n lọ. Ẹni tó wá jẹ́ ìkan nínú àwọn mínísítà, ẹni tó jẹ́ alákòóso fún ètò ìròyìn, ó wá sọ̀rọ̀ jáde pé irú nǹkan báyìí ó lè mú ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Kí ni nǹkan tó lè mú bá orílẹ̀-èdè wa Nàìjíríà?
Ẹ ṣeun. Ṣé ẹ rí tí ààrẹ Amẹ́ríkà sọ, nǹkan tí wọ́n sọ fáwọn aráàlú wọn, kò sẹ́ṣẹ̀ ńbẹ̀.
Ṣé kò lè á ṣàkóbá fáwa?
Ẹ ṣé ẹ rí tí wọ́n sọ yẹn, ẹ̀tọ́ wọn ni láti sọ. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ nísìnyí. Ẹ rí i pé láìpẹ́ yìí, ìjọba Amẹ́ríkà, agbẹnusọ wọn náà sọ nǹkan kan. Ó ní kí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó wà lórílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mọ ibi tí wọ́n máa máa rìn sí torí ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ni wọ́n ṣe ń sọ fún wọn lórí ọ̀rọ̀ àti wá dá iṣẹ́ sílẹ̀, kí wọ́n mọrú àwọn iṣẹ́ àti pé kó tó di pé wọ́n dá iṣẹ́ náà sílẹ̀, kí wọ́n rò dáadáa.
tí wọ́n dálẹ̀,
Eléyìí túmọ̀ sí wípé, ṣé ẹ rí, lóòótọ́ ohun tí wọ́n sọ ilé ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé wa, Ṣùgbọ́n tá a bá tún ní ká wò dáadáa, àwa tá a ní ilé, ó yẹ ká túnú ilé wa ṣe, ó yẹ ká kóra wa níjàánu.
ajé wa.
Fún bí àpẹẹrẹ ń sìn, ẹ̀yin náà wo bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, a rí wípé ìjọba tó ṣẹ̀ṣẹ̀ gorí àpèrè, wọ́n ní àwọn èrò, àwọn ìgbésẹ̀ kan tí wọ́n fẹ́ gbé láti rí i wípé wọ́n tún ètò ọrọ̀ ajé wa ṣe. A rí i pé ìjọba tó lọ, ọ̀pọ̀lọpọ̀ ètò ọrọ̀ ajé ló ti dẹnu kọlẹ̀. Gbogbo eléyìí sì kún tíjọba Amẹ́ríkà rí tí wọ́n fi ń gba àwọn ọmọ ìlú wọn níyànjú, torí wípé kò sẹ́ni tó fẹ́ rìnrìn àjò láti lọ ṣòwò tó wá fẹ́ pa wọ̀.
Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè, irú nǹkan tí ilẹ̀ Amẹ́ríkà wa sọ yìí, ṣé ẹ mọ̀ pé kì í wá ń ṣe ilẹ̀ Amẹ́ríkà nìkan ṣo ni? Béèyàn bá ti wá ń gbọ́ gbégbègbè kọ́ bá máa gbé sẹ́kùlẹ̀ oníkọ́ńtọ̀hún náà gbé tiẹ̀. Òun náà ni alákòóso Mohammed náà ló wá ń sọ yìí, ìyẹn Mohammed Idris, ló ní ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ yìí wípé yóò tún jẹ́ bí tánàdí tí yóò díwọ́ àwọn òǹdókòwò láti orílẹ̀-èdè míì náà wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀ láti lè jẹ́ kí àwọn òǹdókòwò kí wọ́n pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí.
Ẹ ṣé ẹ rí tí wọ́n sọ yẹn, orí tí mo dúró sí náà máa dúró sí. Ẹ rí wípé summit tí wọ́n ṣe láìpẹ́ yìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́ ká mọ àwọn àgbékalẹ̀ tó fẹ́ ṣe.
Tó fẹ́ ṣe bẹ́ẹ̀.
Èmi nígbàgbọ́ wípé tíjọba tiwa tán bá tún ilé ṣe dáadáa, tí wọ́n fi àwọn tó yẹ síbi tó yẹ, ẹ rí i pé kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń sáré lé àwọn òǹdókòwò látòkè òkun láti wá kí wọ́n tó wá.
Ọ̀rọ̀ yìí òǹdókòwò kan ni wọ́n máa bá wa tọ́ra
ọ̀rọ̀ yìí, ìtanijí ló yẹ kó jẹ́ fún àwọn adarí tiwa.
Nítorí kódà àwọn orílẹ̀-èdè, nígbà tó orílẹ̀-èdè Amẹ́ríkà bá fi lè sọ rú ẹ̀, àwọn orílẹ̀-èdè tó kù nǹkan tọ́wọ́n náà máa rò nìyẹn pé orílẹ̀-èdè Nàìjíríà ṣó ṣe ń lọ báyìí.
Tẹ́ ń sọ yé mi, olóòtú, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, ìtanijí ló wá yẹ kó jẹ́, ìpèníjà ló yẹ kó jẹ́ fún ààrẹ
Ọjọ́ wo wá ni ọjọ́ wá ní ìpèníjà yẹn máa wá ṣe tán? Nígbà tá a bá sọ wípé ìpèníjà ni sà, ìgbà wo wá gangan ni ẹ mọ̀ pé lára ẹ̀ wọ́n ti ń fẹ́ máa mójú kúrò ní orí ọ̀rọ̀ owó epo, kí wọ́n lè máa mójútó àwọn nǹkan mi. Lára àwọn nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fẹ́ mójútó ni pé ọ̀hún òǹdókòwò. Ó ti wò pé bí ọ̀hún òǹdókòwò bá pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé gbogbo ẹ̀ á lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, ìrọ̀wọ́ ìrọsẹ̀. Kí ló ẹ mọ̀ wípé nígbà tí eléyìí tó wá dúró bẹ̀, á dàbí tánà dì sí o, kò ní jẹ́ kí ìpinnu tí ààrẹ ní láti gbé jáde o.
Ẹni sọ̀rọ̀, ṣé ẹ rí, ẹ wò báyìí, ẹ wò báyìí, ẹ já wò báyìí. Ó ní kinní kan táwọn òyìnbó ń pè ní comparative cost advantage.
Ká mọ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn.
Ẹ wò nísìn, àwọn ilé iṣẹ́ tó jẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, mélòó gangan ló kù ńlẹ̀ tó ń function lórílẹ̀-èdè wa lónìí?
Tó sì ń ṣiṣẹ́, tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdókòwò tó ti wá dáṣẹ́ sílẹ̀ nígbà tí wàhálà dé, gbogbo wọn kó gbá wọlé, wọ́n gbà lù wọn lọ. Nígbà wọn lọ, àǹfààní mélòó lórílẹ̀-èdè Nàìjíríà ti jẹ lórí eléyìí?
Bóyá nǹkan Nǹkan tó rò nìyẹn pé bó ṣe lọ yẹn o, tí wọ́n bá padà wá o, ọrọ̀ ajé orílẹ̀-èdè yóò tún gbèrú.
Wọ́n á padà wá, kì í ṣe pé wọn ò ní padà wá. Ṣé ẹ rí, bá a bá ṣe ń tún lé ṣe sí, òun ló máa jẹ́ okùnfà tí ó mọ̀ mú àwọn ará òkèèrè wá. Mi mọ̀ bóyá tí mò ń sọ Ẹ rí i pé nǹkan tí orílẹ̀-èdè Ghana ṣe ń gbà kan ni kó tó di pé wọ́n wá ráyè gba àwọn òǹdókòwò padà.
Ó yé mi, ó yé mi. Téèyàn bá ju ṣúgà lẹ̀
Torí pé àwọn gan fúnra wọn kọ́kọ́ wò wípé ilé ti bàjẹ́, ẹja tún lé ṣe. Ńgbà wọn tún lé ṣe, wọ́n wò pé àwọn kí ni nǹkan tó ń fún wa lówó kó tó di pé àwọn ilé iṣẹ́ wá láti ilẹ̀ òkèèrè. Wọ́n wò pé oko rọ́bà, ẹ jẹ́ káwa náà dá oko rọ́bà wa lẹ̀ nísìn. Ìgbà tán bẹ̀rẹ̀ sí ní produce, ó di pé àwọn òyìnbó padà wá. Wọ́n wò pé tí ilé iṣẹ́ tí wọ́n bá lè máa ṣiṣẹ́ lọ báyìí lélẹ́yìí tí ìjọba tó wà ń bẹ̀ yìí o, automatically táwọn náà bá wá Ṣé tí mò ń sọ yé yín?
Táwọn náà bá dé, àwọn náà ṣiṣẹ́ dáadáa.
So èmi fẹ́ kí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ìpèníjà ni wípé n tó bá fi mọ́ àwọn ará abítán ilé sọ báyìí, káwa náà kúkú wá pe ẹ̀dọ̀ fúnnú wa àti àwọn ká pè sójú kan, ká wá rí i pé a ṣe ń tó tọ́ àti ń tó yẹ.
Ká bá Ń gbé kódà báwọn òdokòwò wá, àwa gan àtòrà wa àtòrà wa bọ́, bàbá wa bọ́ra wa tọ́ rí i pé gbogbo ẹ̀ ń lọ nírọ̀wọ́ ìrọsẹ̀, àwọn náà fẹ́ gbìyànjú láti wá jẹ nínú tí Ọlọ́run ó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí.
Àwọn náà padà wá. Wọ́n padà wá. Ẹ bá mi.
Gbogbo ẹ̀ náà yóò sì dá lágbára Ọlọ́run àṣẹ Èdùmàrè.
Àmín o.
Ẹ wo gbogbo ẹ̀yin ará alẹ́ nílẹ̀ yìí àti lókè òkun, òun náà ni ẹ ti gbọ́ lára àwọn ìròyìn ilé tí ó jẹyọ jáde láàárọ̀ ni lórí ọ̀rọ̀ Emefiele. Òun náà ni wọ́n ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé kí wọ́n jẹ́ kí ẹ̀ka oníkálukú kí wọ́n ṣe tiwọn, bí ẹ̀ka ètò ìdájọ́ bí wọ́n ṣe ń retí Emefiele nílé ẹjọ́, kí wọ́n fún àjọ EFCC náà ní àǹfààní láti lè ṣe ìwádìí wọn bó ti tó àti bó ti yẹ. Kó kàn máa jẹ́ pé àwọn èèyàn tí ò tẹ̀ níyàn kankan lórílẹ̀-èdè Nàìjíríà náà nìkan ṣo ni yóò máa jìyà yìí pé bọ́ bá ṣẹ̀, ẹni tó bá ní ẹ̀fọ́ tó ní ẹ̀kan náà, òun náà bá ṣẹ̀, ẹ jẹ́ kí onítọ̀hún kí wọ́n fi jófin. Òun náà jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ní ṣe láàárọ̀ òní. Bákan náà ni àwọn ọ̀rọ̀ tí tàtúpẹ̀kẹ́lù ní ọ̀rọ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n sọ sí orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá àwọn tí wọ́n jẹ́ òdòkó àtọmọ wọn lórílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n yàgò fún àwọn kọ̀ọ̀kan, tí àlejò àtẹ̀sí sọ pé yẹlẹ́ yóò jẹ́ bí ìpèníjà fún orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, gẹ́gẹ́ bíi pé káwa gan fúnra wa, tá a bá to ilé tí ilé wa bá wá wuyì, tó bá rẹwà dáadáa, tá a bá gbin oríṣiríṣi àwọn kọ̀ọ̀kan sínú ilé wa, ibẹ̀ náà ni àwọn tí wọ́n súnmọ́ wa lágbègbè wa ni wọ́n máa bẹ̀rẹ̀ pé ẹ dákan dábọ̀, ẹ jẹ́ káwa náà já nínú àwọn òdòdó tàbí àwọn èso tí ń bẹ nínú ọgbà yín yìí. Yóò ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nígbà tó bá sì ń dùn wọn ní Fèmí àti ń ṣe àwátì láṣẹ Èdùmàrè. Àlejò, ẹ bá wa kí àwọn aráalé, kẹ́ gbà wọ́n lámọ̀ràn, ẹ pa ìjọba àpapọ̀ lámọ̀ràn, kẹ́ sì dágbére kájà máa lọ.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ẹ mọ̀ wò wá o, torí wípé lórí Ojúmọ́ Aláyọ̀, ohun tó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n òun ni tá à ń mú wá sí ojú ìwòye yín. Ó sì dá mi lójú wípé bẹ́yìn náà bá ṣe rí i sí, ẹ mọ̀ fi èsì yín síbi comment section nísàlẹ̀. Ẹ̀yin láàmọ̀ bá àwa láàsì mọ̀ wá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo èròǹgbà rere tẹ́ ẹ ní, Elédùà yóò fún yín ṣe o. Ẹ̀yin aráàlú, ẹ jẹ́ káwa náà ká pawọ́pọ̀ mọ́jọba, ká bá wọn gbé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, torí pé tá a bá tún ilé wa ṣe, kò sẹ́ni tí ó bá wa ṣe o. Ilé sì ní kò sí bá a ṣe lè pẹ́ lájò títí, á padà wálé ni. Ẹ ṣeun.
Ilé làbọ̀ sinmi oko, òun náà ni ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè fi ń dágbére láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí èmi náà máa fìyẹn náà dágbére láàárọ̀ yìí. Ẹ má gbàgbé fún oríṣiríṣi ètò wa lórí ìkànnì BGI TV, ìròyìn lọ́tún àti lọ́sìn, Tó kún dáadáa. Ẹ máa rí pé ẹ ń darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ẹ̀ lápá bíbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube lápá bíbá yìí, Bàbá Gbàgede Ìmọ̀ TV òun náà làwà. Ṣe wá rí lórí ti Instagram lọ́kàn ọbẹ̀ yẹn, gbàgede ìmọ̀_22. Ẹnì kan tàbí ìkejì tẹ́ fẹ́ pè wá, ìpolówó ọjà ẹni ṣíṣe kan tẹ́ fẹ́ ká wá gbé ni, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ilé ètò lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí yé. Èmi tí yín tòótọ́, Olúṣọlá Olómiọgbọ́n ló sọ pé láyọ̀ la ó pàdé, ó dàbọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.